Àtẹrẹ TV.
Ooni of Ife, Oba Adeyeye Enitan Ogunwusi Ojaja II celebrates his 47th birthday today, October 17. His wife Olori Naomi serenaded her husband Ooni of Ife during a surprise birthday celebration held for him in the early hours of this morning. Oba Adeyeye Enitan Ogunwusi is the 51st and current Ooni of Ife, the traditional ruler, monarch of the Yoruba Kingdom of Ile-Ife.
Bàbá wa, ọkọ mi, olówó orí sílẹ̀kùn ọlá ní àkàndé mi àtàtà, ọ̀ọ́ni adábí owó rẹ mú. Mo ní ká kàn san nínú oore kékeré tí bàbá ṣe fún gbogbo wa náà. So orin tí máa ń kọ fún Ọlọ́run tó dá mi wáyé tó fi ń ta mí lọ́rẹ, òun ni mo máa kọ fún yín. Gbèsè ọpẹ́ mi pọ̀ o, mi ò lè san tán, ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀
Wọ́n ṣèwọ̀n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ẹ má ṣe o bàbá.
Gbèsè ọpẹ́
Mi pọ̀, mi ò lè san tán.
Ẹ ṣe tìtàdé ní káwọ́.
Ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀, wọ́n ṣèwọ̀n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ẹ má ṣe o bàbá.
Ọkọ mi, òun lówó orí mi, ṣebí wá.